Aláròye máa wí o.
Àhesọ ọ̀rọ̀ lásán ni o, kò sí aáwọ̀ kankan láàrin èmi àti Àtáọ̀jà ìlú Òṣogbo, Tìmì Ẹ̀dẹ̀ ló sọ bẹ́ẹ̀. Tìmì tìlú Èdè, Ọba Mìnírù Adéṣọlá Lawal, ti sọ pé àwọn tí kò mọ ìtàn tó so ìlú Èdè àti ìlú Òṣogbo pọ̀ ni wọ́n ń gbé àhesọ ọ̀rọ̀ kan kiri pé wàhálà wà láàrin òun àti Ọba Jimoh Oyetunji. Lásìkò tí Ọba Lawal ṣàbẹ̀wò sí ààfin Àtáọ̀jà ìlú Òṣogbo ló sọ pé ìyàlẹ́nu ló jẹ́ fóun nígbà tí òun gbọ́ onírúurú ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára pé dùgbẹ̀dùgbẹ̀ kan ń mì láàrin ìlú ìṣẹ̀ǹbáyé méjèèjì. Àhesọ náà kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ní Tìmì ìlú Èdè fi ẹnìkan jẹ́ Ajẹníjù ti Hallelúyà, èyí tí àwọn èèyàn sọ pé ṣe ni ìlú Èdè fẹ́ẹ́ fi ọgbọ́n gba àgbègbè náà mọ́ ìlú Òṣogbo lọ́wọ́. Àmọ́ ṣá, Ọba Lawal ṣàlàyé pé láti ìgbà láéláé ní ìbáṣepọ̀ tó dán mọ́rán ti wà láàrin Tìmì àti Àtáọ̀jà tí kò sí ẹni tó sì lè mọ ohun tó wà láàrin àwọn méjèèjì. Ó ní bẹ́ẹ̀ náà sì ni òun àti Ọba Oyètúnjí ṣe mú ara àwọn pẹ̀lú ìṣọ̀kan. Láti lè fòpin sí ohun tó tún lè fa irú awuyewuye bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, àwọn orí adé méjèèjì fẹnukò láti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 14 kalẹ̀, méje láti ìlú Èdè, méje láti ìlú Òṣogbo, láti yànnàná ọ̀rọ̀ àlàálẹ̀ láàrin ìlú méjèèjì. Níbi ìpàdé náà eléyìí tí àwọn ìjòyè àti lóókọlóókọ ìlú méjèèjì pèsè sí ní Ọba Lawal ti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ìròyìn táwọn kan ń gbé káàkiri pé òun sọ. Tìmì Ẹ̀dẹ̀ sọ síwájú pé inú òun dùn bí ìlú méjèèjì ṣe foríkorí láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ìfẹ́ àti àlàáfíà ló jọba láàrin àwọn, yàtọ̀ sí ìròyìn ìjà tó ń lọ káàkiri. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, Àtáọ̀jà ìlú Òṣogbo sọ pé kò dára kí àwọn èèyàn kan máa gbé ìròyìn tó bá lè da àlàáfíà àgbègbè rú káàkiri nítorí àti lè tẹ́ ìfẹ́ ọkàn ara wọn. Ó ní àbẹ̀wò Ọba Lawal yóò jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé kò sí ohunkóhun tó lè wọ àárín ìlú méjèèjì nítorí ìbásepọ̀ àlàáfíà ti wà láti ìgbà ìwáṣẹ̀. Ó ní aṣíwájú ìlú Òṣogbo, Alhaji Ajadi Badmus, yóò ṣiṣẹ́ lórí ìgbìmọ̀ méje tí yóò ṣojú ìlú Òṣogbo pẹ̀lú ìgbàgbọ́ pé wọn yóò wá ojútùú sí ohunkóhun tó bá lè fa àhesọ láàrin ìlú méjèèjì. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.